Mẹ́la kátàkátà. Wọ́n lọ́mọdé mẹ́la. Olómẹ́la kátàkátà. Láì mọ̀ pé ẹ̀la kátàkátà o. Ọba ìjà ni. Lásàjà mẹ́lẹ̀ gbàgbé mọ́lẹ̀. Káwọn ọ̀rọ̀ rẹ̀ káfílájà lọ́wọ́ ilé tí rí ẹsẹ̀. Èyí bu àyà èyí ga lọ́la kò yé wa rárá. Èyí bu àyà èyí ga lọ́la kò yé wa rárá. Ọlọ́gbọ́n ló ní ayé, àwọn ọ̀mọ̀ràn àmọ̀díyẹ. Ọlọ́gbọ́n ló ní ayé, àwọn ọ̀mọ̀ràn àmọ̀díyẹ.
Bàbá ló ń ta
ó ti ń pẹ́ tó ti ń dé.
Ẹ mọ́ mọ̀ yóò jọ bí àrà lójú ẹ̀yin o. Ṣọ́wọ́nyá náà ló tún wọlé wẹ́rẹ́. Ṣọ́wọ́nyá lẹ́tọ̀ ètò ní Ṣọ́wọ́nyá. Àní ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé kan. A tún ti balẹ̀ sórí ètò lónìí. Wọ́n lọ́mọdé òmẹ̀là. Ó wá lòun mẹ́là kátakàta. Ẹ̀yin ọ̀bá ń sọ fún pé ẹ̀là kátakàta ń kọ́ ọba ẹja ní Yínká Fárìndé. Òun ló ń kọrin, ẹ máa ń gbókò ẹ̀. Yínká Fárìndé, ọ̀kan lára àwọn olórin tí ń bẹ lórílẹ̀‐èdè Amẹ́ríkà, tí ń bẹ ní London, tí ń bẹ Nàìjíríà náà ni Yínká Fárìndé. Wọn lọ́mọdé òmẹ̀là. Ó wá ní daddy mi, mo mẹ́la kátakátá, no ẹ̀là katakata, ẹ̀là katakata, yes, I know it. Ọba ìyá ni. Mo kí yín lọ́kùnrin lóbìnrin o, mo kí yín lọ́mọdé, mo kí yín lágbà. Bó o ní ẹ̀kú bójú ọjọ́ ṣe rí, ẹ mọ̀ rí pé ńláàgùn iná tá a dá mọ́rì ọkọjá bìkíáfù, bẹ́ẹ̀ sì ni èsì ń bẹ lẹ́yìn mi o, ọkọjá bẹ́ẹ̀. Ewé ni ká já, ẹ má jẹ́ àwùlégbò. Tí ẹ bá wùlégbò, ẹ nílè rí ló ń gbà mí. Ewé ni á já, ẹ má wùlégbò. Wọ́n á gbé bàbá kan láyé ìgbà wọn kékeré, wọn á ní jági légbò ṣoògùn. Ó máa jági ajá egbò àfiṣoògùn. Ẹ má wùlégbò ní ìsín, torí pé ilẹ̀ gan òzó lè yá tí ń borí ẹ̀. Gbogbo àìsí tí ń bẹ, gbogbo ẹ tí ń yọ. Ẹ má wùlégbò, ewé ni ká já ẹ.
Kúnlé royà ọjọ́ gbogbo bí ọdún ọlọ́lá. Ire nílé ire màá ní lóde. Kúnlé ewé ní kájá.
Ká máa wulẹ̀ gbò, ká máa wulẹ̀, ká máa wulẹ̀, ká máa wulẹ̀ o, ewé ní ká já, ká máa wulẹ̀ gbò ẹ̀. Àléwé ni ẹjẹ́ ajá, ẹ má jẹ́ àwùlé gbò. Ètò Ṣọ́wọ́nyá ló tún lálẹ́ gbàrà, ló lálẹ́ gbùrì, ló lálẹ́ wìrì láti iléeṣẹ́ rédíò Dayọ̀ Agboola Rédíò TV náà ni o. Tó bá yẹ pé ẹ̀yin ṣe ń wọlé ní Monday to Friday lámọ́ mẹ́tò yìí wá fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa.
Ẹ̀yin olólùfẹ́ wa lórí àpéjìsì wa lórí Facebook, mo kí yín, ẹ kú àbọ̀. Ẹ̀yin tí wa lórí Instagram, bó o níṣẹ́ wa? Ẹ̀yin tí wa lórí WhatsApp, howdy? Ẹ̀yin tí wa lórí YouTube, bó o ní ẹ kú ìgbáládùn wa? Ṣọwọ́ yà tòní lónìí, ọjọ́ kí ló nìna? Ọjọ́ Wednesday lónìí o, 30 ọjọ́ lẹ́kan, ọjọ́ 31 oṣù keje. Mo ní oṣù July, oṣù tó pé ni. Àwa tó bínú oṣù July, wọ́n abíwá wọ́n mú wa pé àwọn kan mọ̀ bínú pé mo tún ti ń ta sáwọn ń ta sí yẹn o. Oṣù tó bí àwa, oṣù tó pé ni, ó tún lé 31, oṣù July 31. Tó bá di lọ́la lágbára Ọlọ́run, àwọn oṣù kẹjọ ọdún 2019. À ń gbà wò la ṣe happy new year àná. Kọ́lọ́wọ́n gbà wá wọ́, Ọlọ́run jẹ́ àjẹ gbèsè. God don't let us jẹ gbèsè, don't let us eat gbèsè yìí. Ọlọ́run má jẹ́ àjẹ gbèsè yẹ́sìkẹ́. Ó yá, pọ̀ sókè.
Oníkìlì ọ̀dọ̀gbà ire lọ́jọ́ owó rí. Ẹni ká pẹ̀tẹ̀pẹ̀rù kápẹ́rù wọn ẹ̀gbẹ́lẹ̀ ìpele lápẹ̀lẹ̀ sí lójoojúmọ́ ló jàre. Wọ́n fẹ́ mọ̀ ní abájọ mi. Wọ́n fẹ́ mọ̀ ní abájọ mi. Àìmọ̀ ní abájọ ló fọ́ wọn lórí, ló fún wọn níwí, ló yí wọn lórí. Kò tẹ̀lé yé wọn, wọ́n fẹ́ mọ̀ ní abájọ mi. Wọ́n fẹ́ mọ̀ ní abájọ mi. Wọ́n fẹ́ mọ̀ ní abájọ mi.
Tọ́ bá mọ̀ dí abájọ gan kọ́, wọ́n lè mọ̀ bájájọ yẹ débẹ̀.
Wọ́n fẹ́ mọ̀ ní abájọ.
Yínká Fárìndé, gbóhùn sókè.
Ní abájọ ló fọ́ wọn lórí, ló sí wọn lórí, ló yí wọn lórí. Kò lè yé wọn, wọ́n fẹ́ mọ̀ ní abájọ. Orílẹ̀ tó sùn wọn lọ́yọ̀ kálẹ́nu.
Bẹ́ẹ̀ ṣe ń wò wá yìí, nọ́mbà tẹ́ ń wò lójú wòran yín, nọ́mbà tẹ́ lè fi pè wá sí ní tẹ́ fi lè dá sétò. Straight away ní orí ètò ló máa wọlé sí 443-410-2427. Ẹ tẹ́ bá ń ta sí nọ́mbà àwọn, ẹ wọlé lẹ́nu. Yes, nọ́mbà tẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ yẹn, ẹ̀yin ẹgbẹ́ aláàgó, ẹ̀yin ẹ tẹ́wò. Tó bá ṣe pé outside America lẹ ti ń pè, ẹ fi +1 sínú ẹ̀, +1 ẹ fi síwájú ẹ̀, á jẹ́ +1 443-410-2427, nọ́mbà studio nù.
Ìràwọ̀ rẹ̀ tó ń tàn kó má ìkó. Ìràwọ̀ rẹ̀ tó ń tàn kó má ìkó. Olórí ayé ṣèràwọ̀ rẹ̀ o.
Ah, ìràwọ̀ mi tó ń tàn kó má ikú.
Ẹjọ́ tayé gbẹ̀yìn lọ.
Yẹ́sìkẹ́. Bó ṣe jẹ́nu ṣọwọ́ yálẹ̀tù tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Tó bá yẹ pé ẹ fẹ́ pé producer lẹ́yìn ètò, ẹ̀yin ẹ pé nọ́mbà tí ń bẹ lójú screen yìí, 443-760-8578. Bóyá ẹ fẹ́ polówó ọjà yín ni, àbẹ́ ẹ fẹ́ yèkéde, àbẹ́ ẹ fẹ́ gba airtime, ẹ̀yin ẹ pé 443-760-8578. Ẹ̀yin wá polówó ọjà yín lọ́dọ̀ wẹ́ bá dòwò pọ̀ wàràwàrà lọ́mọ ẹ̀ tààtà.
Ẹni tẹ́gbẹ̀tẹ́gbẹ̀rẹ̀ kájọ wà lẹ́gbẹ̀lẹ̀ bí ìpele lápẹ̀lẹ̀ sí lọ́jà rẹ̀.
Kí lẹ́yìn náà fẹ́ tọwọ́ ẹ̀ délẹ̀ sí? Kí ló dé?
Wọ́n lẹ́ wọ́n ní lọ́ọ̀yà mi ọ́. Wọ́n lẹ́ lọ́ọ̀yà mi ọ́. Wọ́n lẹ́ lọ́ọ̀yà mi ọ́.
Wòó tí mo lúpọ̀nà, mo rí yín o, mo rí bí a ṣe wọlé, ẹ̀kú àbọ̀.
Lọ́ọ̀yà mi ọ́.
Ẹ́.
Wọ́n lẹ́ lọ́ọ̀yà. Wọ́n lẹ́ lọ́ọ̀yà mi ọ́.
Wo kinní kan lórí Facebook lánàá. Wọ́n sọ̀rọ̀ nípa ilẹ̀ tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ilẹ̀ táwọn Haúsá gbà ó times 20 yìí tí Yorùbá ní o. Ilẹ̀ táwùsá ní ó times 20 yìí táwọn Ìgbò ní. Wọ́n wá wò pé kí ló fà á, kí ló dé, kí ni díẹ̀ tó ṣe wípé ilẹ̀ tiwa náà tó wá fẹ́ gbà rúgà. Ẹnìkan ní èwo náà ń pè ní rúgà ń bẹ̀? RUGA. Ó lóun mọ rúkà alákàrà, òun mọ ródà aládùá, èwo náà tó wá pè rúgà? Gbóhùn sókè náà ń bọ̀.
Bàbá rẹ̀ jẹ́rọ ní tèmi rà tàtà múra kan fẹ́ sẹ́sẹ́rẹ́. Àtàrí àjànàkú ìṣẹ̀rù ọmọdé.
Àtàrí àjànàkú is not the head of a baby, kì í ẹrù ọmọdé. The head, the ẹrù is not the load of a baby. Àtàrí àjànàkú kì í ṣẹrù ọmọdé. Yẹ́sìkẹ́ tí ì bá ṣe ìlójú kòkòrò náà ńgbà tó ní nǹkan bíi 100 tó wá fẹ́ gba tèèyàn méjì tó ní méjì lọ́wọ́. That's bad, that's no good, it's very very bad, beyond kini ó bad very well. Ìlú ọgbọ́n.
Àròkèké kó má má jà o, ẹgbẹ́ àròmí sálẹ̀ lẹ́gbẹ̀ẹ́. Àròkèké kó má má jà o, ẹgbẹ́ àròmí sálẹ̀ lẹ́gbẹ̀ẹ́.
Muyideen Àyànkúnlé, àwọ̀ bàbá ló ń tẹ́ àmórí yín o, ẹ̀kú àbọ̀. Exhibit carry my brother Mr. Rasheed, àwọn tí ká Destiny nìyẹn, bó ni, ẹ̀kú àbọ̀. How life? Welcome to Sowon'ya live from Dayo Agboola Radio TV. Ẹ gbọ́dọ̀ mí ṣe ẹ̀ ètò Sowon'ya tó jáde, ẹ gbọ́dọ̀ mí ṣe ẹ̀.
Aláṣẹ mọ̀ mí wẹ́rọ̀ tẹ̀. Ọ̀tún ló ní tèmi ràgàgà yìí ló ní owó rí.
Tí ẹ bá wojú aago yín báyìí, ẹ rí i pé aago 2 ó kọjá ìṣẹ́jú 9, 9 minutes after 2 o'clock. Ẹ̀yin tí ẹ wà ní Nàìjíríà, aago 7 tí ń kọjá ìṣẹ́jú 9 ni ẹ̀. Láìpẹ́ láì jìnnà, láìpẹ́ láì jìnnà, branch wa máa fi ìdí kalẹ̀ nílùú Ìbàdàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Tó bá ti ń jáde, wọ́n jẹ́ kẹ́ ẹ mọ̀. Dayọ̀ Agboola Radio TV náà ni ibi tọ́lọ̀ ràn wá lọ́wọ́ dé náà nù, pẹ̀lú ọlá yín, pẹ̀lú orí ọ̀fẹ́ yín, tó yẹ pé bá a ṣe ń ṣe ń bì, àwọn ti Nàìjíríà náà wọ́n máa join wa. Ẹ wò ó, ọpọ́n ti sún, ìlú ti change. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ yè kéde Nàìjíríà, gbogbo ẹ̀yin tẹ́ nílé ìjọsìn, gbogbo ẹ̀yin tẹ́ nílé ìwé, gbogbo ẹ̀yin tẹ́ nílé iṣẹ́, gbogbo ẹ̀yin tó yẹ pé ẹ fẹ́ bá wa kópa, ẹ fẹ́ join wa lórí ètò, àyè wà fún yín. Direct náà ni, direct ni. Bó bá ṣe ń tó ń bì ló máa máa ró lọ́hùn-ún. Bẹ́ẹ̀ ni, yẹ́sìkẹ́ yé.
Èkó ò ní bàjẹ́, Èkó ò ní bàjẹ́.
Gbé body ẹjọ́. Ẹni tí ò ní body tẹ́ ní ó gbé body. Body tó yẹ kó sún, tó yẹ ká ẹni kó sún, ẹni ó máa gbé. Ẹlòmíì ò lè gbé body ẹ̀ gan. Ẹlòmíì máa wọ́ body yẹn ní tẹ́lẹ̀tẹ́tẹ́tẹ́rẹ́gbẹ̀ kórógógó gbà.
Èdùmàrè jẹ́ n ṣoríire. Wí tiẹ̀, bàbá jẹ́ n ṣoríire, Èdùmàrè jẹ́ n ṣoríire ẹ̀yìn.
Mo ti bá lọ́tẹ̀lẹ̀ ọ̀tẹ̀ lóní tèmi ràtàtà ló tún gbé tuntun dé. Ẹni tọ́kùn tó kọ̀rọ̀ kádọ́wọ́ rẹ̀ bóyá fún ẹni lọ́tẹ̀ rẹ̀ sí.
Gbogbo wọn tẹ́ ẹ bá fẹ́ fọwọ́ wọn délẹ̀ wà láìtàláì wọ́n máa ń pele sí ni.
Sunday Ìdòwú.
Àti yí ẹ mọ̀ àti tẹ́ ẹ mọ̀ bó ṣe jẹ́nu ẹ̀yìn.
Sunday mo ní àpáta ńlá nìyẹn.
Ẹnìkan ò lè rí ìdí rẹ̀.
Sunday àpáta ńlá nìyẹn.
Ẹnìkan ò lè rí ìdí rẹ̀.
Ìdúró tí òkun kò gbọdọ̀ nínú afẹ́fẹ́.
Ah, tí n bá ní a máa bá lọ bẹ́ẹ̀, àní tètè kúrò lórí ẹ̀, àní tètè wọ yàrá àkéde wa. Ìṣẹ́jú tọ́pọ́nà, ìṣẹ́jú kọ́ńkọ́ló díẹ̀ náà lání tẹ́ ẹ bá wò ó. Ń bọ̀.
Mo ní àpáta ńlá nìyẹn ẹnìkan ò lè rí. Igi létí òkun kò gbọdọ̀ nínú afẹ́fẹ́. Igi létí òkun kò gbọdọ̀ nínú afẹ́fẹ́. Afẹ́fẹ́ tó ń fẹ́ lẹ́lẹ́ létí òkun. Iṣẹ́ Olúwa ni àṣeyẹrẹ ní tiẹ̀. Owó bá ẹgbẹ́, ọmọ bá ẹgbẹ́, àlàáfíà ló tẹ̀lé. Òkìkí kan sí wọn ò mọ̀ bó ṣe jẹ́. Ọ̀tá fẹ́ mọ́kì ẹ̀ Olúwa ní ọ̀nà ọ̀ṣẹ́.
Adájọ́ abájọ gan òfìdí ẹ̀ lẹ̀, wọ́n fẹ́ mọ̀ dí abájọ, abájọ kọ̀ ó lóun òfìdí òun lẹ̀. Wọ́n mọ̀ tì í.
Jíjẹ́ lórí tẹ̀lé rẹ̀ bàbá. August.
Ìpolówó ọjà wa ẹ náà rèé o, ní ràbájì gan ní rẹ́gẹ́dẹ́ fín. Wò ó, gbẹngbẹngbẹ kpòrò gógógó kpòrò ẹ gẹgẹngẹ kpòrò.
Ètò Sọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọkọ̀ o. Àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́. Sọ́wọ́nyá.
Ètò Sọ́wọ́nyá ti dòde o. Sọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé. Kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́n pátán sí i. Sọ́wọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lé làákàrà lé ẹ̀rìn wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ tí ń retí.
Sọ́wọ́nyá.
Yóò máa bá fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọ́wọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgbọ́n sọ ògiri gbígbẹ ni. Ṣọ́wọ́nyá pẹ̀lú Sami Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV, ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé. Kọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́n pátán sí i. Sọ́wọ́nyá ti dé. There is a company in America. Everybody call it Pleasant Services. You better call them for the best planning.
Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
They are wonderful. Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí Wọ́n ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 6534434 tàbí +1 443 760 8578.
Ní the Pleasant Services. The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for the best planning. Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
My gift will pave way for me.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. Orin lẹ̀bùn mi, eléré ni mí. Adẹ́rìn kò sónú mo jẹ́, mo lè fi dùrù dára torí ẹ̀bùn mi ni. Ẹ̀bùn mi máa lànà fún mi.
Ẹ̀bùn mi, My Gift, a fantastic program. Àgbọ́túngbọ́ ètò bá bá ètò alárinrin. Ibi tẹ́ ó ti máa ṣalábàápàdé oríṣiríṣi ẹ̀dá tó lẹ́bùn tó ń lo ẹ̀bùn nínú ayé ní gbogbo ọjọ́ ajé Monday àti ọjọ́ Ẹtì Friday ní Dayọ̀ Agboola Radio TV, time 5 p.m. Upcoming artists can also come on the program to show their gift. Àǹfààní lálẹ́lẹ́ yìí fún gbogbo àṣẹ̀ṣẹ̀ dìde ẹlẹ́bùn tó fẹ́ kí gbogbo ayé rí ẹ̀bùn òun ní Dayọ̀ Agboola Radio TV. Agogo 5 Ìrọ̀lẹ́ ni yóò máa wáyé ní gbogbo ọjọ́ Monday àtọjọ́ Friday. Ọ̀pọ̀ ló lẹ́bùn tó jẹ́ wípé wọ́n fi ń fọṣọ pọnmi, gbálẹ̀, dáná nínú ilé ìdáná. Kó má bàa wá rí bẹ́ẹ̀. Ìwọ upcoming tó ń gbọ́ mi, yọjú sí wọn lórí ètò Ẹ̀bùn Mi My Gift. Ó wà interesting. Omi alágbàbọ̀rọ̀ gidi yugbayugba. Ẹgbà bẹ́ẹ̀.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
Hour of Salvation, wákàtí ìgbàlà. Ó wí fún Sákéù lórí igi wípé, sọ̀kalẹ̀ wá, nítorí lónìí ni ìgbàlà wọ ilé rẹ̀. Hour of Salvation shall be coming up on Dayo Agboola Radio TV every Tuesday by 3 p.m. The man of God is equipped to deliver the word of salvation. Pastor Ezekiah Ilufoye, senior pastor of Christ Apostolic Church, Salvation Center, situated at 10710 Marius V Road, Randallstown, MD 21133. This is your hour of salvation. Never postpone it to tomorrow. Má fi ìgbàlà rẹ dọ́là. Because tomorrow may be too late. Jesus Christ, the Son of the Most High God, gave his life to save us. Nítorí ìdí èyí, ẹ jẹ́ ká pàdé olùṣọ́ àgùntàn Ezekiah Ìlúfóyè ti ìjọ CAC Salvation Center lórí Dayọ̀ Agboola Radio TV ní gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday lágogo 3 ọ̀sán. Wákàtí ìgbàlà, wákàtí ìgbàlà, ìwọ tí a ti gbàlà, dìde fún ìgbàlà ẹlòmíràn. Jésù Kristi ọmọ Ọlọ́run lolúwa, ẹ gbà bẹ́ẹ̀.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, bàbá nìyẹn, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé.
Wọ́n ń gbọ́
Everywhere o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Bàbá ló ń ta rédíò TV.
Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o.
Dayọ̀ Agboola. Rédíò TV.
Ní Baltimore, Maryland.
Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. For sound and quality production. Bàbá ló ń ta studio is the best. For sound and quality production. Bàbá ló ń ta studio is the best. Bàbá ló ń ta production. The ultimate in audio visual. Bàbá ló ń ta production. The ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Service Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Production, the ultimate in audio visual. Babalonta production, the ultimate in audio visual.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ ní lọ́gbọ́n, kọ́ ní lẹ́kọ̀ọ́, fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbogbo kan sì yóò ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ń kọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, tọ́sídẹ̀ẹ́, ẹ̀ jẹ́ ká jọ mọ́ gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ò tí máa máa jẹ́ gbáládùn ètò. Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o, ìjàpá bá fọmọ rẹ̀ lẹ́sì, ó lé mi àmọ́ bùyàn ní nǹkan wọn máa pè mí láhùn. Ọláìdí ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn Gbọ̀ngàn Olúfì, ó kárí tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀ lórí bá dà ńlọmọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé ọlá ìdédé, ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ o, àyọkà rè.
Ọlá ìdédé.
Ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ o, àyọkà rè.
Ọlá ìdédé.
Ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ o, àyọkà rè.
Ọlá ìdédé.
Ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ o, àyọkà rè.
Ọlá ìdédé.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́yìn tí màmá jẹ̀gbáládùn ètò.
Ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Every Monday
Ti Friday,
látọjọ́ ajé lọ́jọ́ Jímọ̀ ni o. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV.
Ṣọwọ́nyá yìí o, ètò tó lóyin ládùn
Wá polówó ọjà kájé bugbájẹ́
polówó ọjà
bàbá òǹkóhùn ẹgbẹ́ Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +144 376 08578. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn polówó ọjà kájé bugbájẹ́.
Ṣọwọ́ ń yá lẹ́tò tó lóyin ládùn, ṣọwọ́ ń yá lẹ́tò tẹ́ fẹ́ gbọ́, ṣọwọ́ yá lẹ́tò tó ń lọ lọ́wọ́ òun láti Dayọ̀ Agboola rédíò TV. Mo ní baba ló ń ta digital studio, ibẹ̀ la ti ń bí mi láti the world, ibẹ̀ la ti ń gbọ́ wa káàkiri àgbálá ayé. Màmá wípé mọ́ọ̀rù lóògùn ẹrù tóyìnbó bá rú ọrùn ọ̀wọ́. Rédíò station wọn yàtọ̀ sí eléyìí tó yẹ pé dára ti kúrò nípínlẹ̀ kan ẹ̀gbọ́n mọ́, ó yàtọ̀ sí tó yẹ pé dára ti kúrò ládùúgbò kan ẹ̀gbọ́n mọ́, ó yàtọ̀ tó yẹ pé dára ti kúrò ní local government kan ẹ̀gbọ́n mọ́, àbí ìdára ti kúrò lórílẹ̀‐èdè kan ẹ̀gbọ́n mọ́. Kódà bẹ́ẹ̀ kúrò lórílẹ̀‐èdè Amẹ́ríkà ẹ̀sìn máa gbọ́ náà ni, bẹ́ẹ̀ kúrò láfíríkà ẹ̀ máa gbọ́ náà ni, káàkiri àgbáláyé lẹ́sìn máa gbọ́ Dayọ̀ Agboola rédíò TV pẹ̀lú àwọn ètò tí ò lẹ́gbẹ́. Màá ní kò sẹ́yẹ tó lè lórí kodò bí àdán àbí tẹ́jọ́ bá tẹnu ẹ̀ jáde. Orin tó dùn, àwọn ọ̀rọ̀ tó ṣe tí ń gbèsè tó jọ tí ń gbèsè àgbò náà ìmọ̀ sọ́nà, àwọn ọ̀rọ̀ àṣìnilétí gbogbo ẹ̀ náà lè máa gbọ́. Mo kí yín o, Ryan Sharif, I can see you, mo rí bẹ́ẹ̀ ṣe wọlé. Àbúrò mi Mẹ́sìn Adigbẹ́ngà Ṣọ́wùmí, ọmọ Ìgbò tó fẹ́ Yorùbá, Nàìjíríà gbọ́dọ̀ pé o, tí Nàìjíríà bá pín ọ̀lọ́ọ̀lù Ìgbò mọ́nú àbí ká máa mọ́kọ̀ rẹ sá lọ, ó dójú ẹ̀ yóò ní mo ti ta sóhun. Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́ yá rèé.
Èyí tí mo tún bá sọ èyí o.
Èlò jẹ́. Èlò jẹ́. Èlò jẹ́.
Kí ni mo wá gbọ́ sókè yìí o?
Èlò jẹ́. Kí ló jẹ́?
Èyí tí mo tún bá sókè yìí o.
Alóúnjẹ. Alóúnjẹ.
Tètè gbé.
Dayọ̀. Àbí ńgbà ẹnìkan kọrin tó fowó kọ sí ẹ̀ sí kí wá lóde tèmi náà lè fowó kọ tèmi sí. What can fà á? Super Àdáwà super rèé, Délé Abíọ́dún, Àdáwà super super super. Àwa la lò ní, àwa lò ní o.
Àwa là nára wa lè ire ní tàwa o. Ọdọọdún làárọ̀ mọ́ lóbi lórí àtẹ tí wọ́n ní. Àwa là nára wa lè.
Àwọn èèyàn ti kọrin lórílẹ̀‐èdè Nàìjíríà wà láìtaláì. Ẹ wo àwọn orin bó ṣe ń yọ lọ, bó ṣe ń lọ, ó ń lọ bẹ́ẹ̀. Àtúgbé tuntun dé o. Ẹ máa gbọ́ voice, ẹ máa gbọ́ arrangement, ẹ máa gbọ́ lù, ẹ máa gbọ́ ṣẹ̀kẹ̀rẹ̀, ẹ máa gbọ́ ṣàwòrò ẹ.
Lọ́rọ́ mọ́ lóbi lórí àtẹ o. Super. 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 Agbẹ́ta náà dàbí ẹ́. Àtúngbé tuntun dé.
Àláwà gángbẹ́ tàná dànù, tuntun la tún gbé dé. Kú ọ̀n bẹ́ẹ̀ fún jùlẹ̀ lásán lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ wo ẹni bá lóru òwú òtẹ́rù, ìwọ̀nba tí ètàná ló mú o. Ẹ ń bá sọ pé bẹ́bẹ́ ò sí torí pé kàn jáde ni. Mo ní mọ́rùú lóògùn ẹrù, bẹ́ẹ̀ bó bá rú ọrùn ọwọ́ mọ́ ní íńtánẹ́ẹ̀tì lògùn ẹ̀. Tó o bá fi lè ní íńtánẹ́ẹ̀tì báyìí, káàkiri àgbáláyé ló máa wò wá.
Bójú orí Instagram ló fẹ́ wò wá ní, ìwọ ṣáà lọ kó lọ sí Samis Agboola, tàbí kó lọ sí Lóńtà Bàbá, tàbí kó lọ sí Dayo Agbo 2017. Orí ọ̀nà mẹ́ta òun lórí Instagram, ẹ máa bá wa bà pàdé ńbẹ̀. Bójú orí Facebook ní o, Samis Dayo Agboola ń bẹ̀ ń bẹ̀, ẹ ṣe lé ní Dayo Agbo Media Diamond, ó di méjì. Dayo Agboola Radio TV ọmọdé mẹ́ta, bàbá ló ń ta òní kẹrin ẹ̀ tó wá lórí YouTube wá ń kọ́ o. Ẹ̀yin ẹ lọ sí Dayo Agboola, ìyẹn type Dayo Agboola bẹ́ẹ̀ bá wo àwọn program aláṣẹ yẹs kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́. Ẹ wá lọ download rédíò app wa o lórí Google Play Store. Ẹ̀yẹn type Dayo Agboola rédíò síbẹ̀, ẹ máa download, ẹ máa gbọ́ ẹ ní íńtánẹ́ẹ̀tì àbẹ́ẹ̀ ní íńtánẹ́ẹ̀tì, ẹ máa enjoy wa, ẹ máa enjoyment wa lọ bẹ́ẹ̀ ní lórí rédíò yín, lórí fóònù yín, anytime, anywhere, any hour. Yes kẹ́. Bákan náà, mo ní àsọ fún yín àwọn ìkéde pàtàkì tẹ́ ẹ bá fẹ́ ṣe, ẹ máa gbé wá sílé iṣẹ́ wa o. Àkátó àkápá ẹ̀ láti bá yín ṣe. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ lórí rédíò lẹ́ẹ̀ máa wò ó lórí TV, lẹ́ẹ̀ máa wò ó lórí Facebook, lẹ́ẹ̀ máa wò ó káàkiri àti lórí Instagram. Ẹ bá wa ṣòwò pọ̀, ẹ rí pé ìgbádùn mẹ́rin lè máa bọ́ sí. Ẹ bá yẹ fídíò ni, ẹ kàn sí wa. Àdáwọn tó ń ṣe fídíò tó yẹ pé ó máa clear bí ojú ọmọdé. Ẹ bá ya fọ́tò ni, ẹ kàn sí wa. Bó jẹ́ MC lẹ́nìdì, ẹ kàn sí wa ní Baba Ló ń ta Production. Bó jẹ́ live band ní àní ẹ̀yìn, ẹ kàn sí wa. Bó jẹ́ DJ lẹ́fẹ́, gbogbo ẹni gbogbo ẹ̀ lọ́wọ́ fi dẹ̀ wá lọ́rùn, ẹ pè wá, ẹ á bá yín get àwọn èèyàn tí ó bá yín ṣe. Bóyá ẹ sì fẹ́ ṣe àsè, ẹ wá ẹni tó máa bá yín ṣe caterer tó máa kọjá bìkíáfù, ẹ bò wọ́n Pleasant Services o, iṣẹ́ tí wọ́n nù ẹ oúnjẹ tó yẹ pé àjẹ ìjẹ tó ń jẹ táwọn èèyàn ó jẹ tó wá tún sọ pé àwọn tó fẹ́ dì lọ́lé, wọ́n á bèrè pé ẹ̀dá kò tá bá yín ṣe oúnjẹ òun ẹ̀ tẹ bá nídìí sábà náà àgẹ́ẹ̀tì wọn bẹ́ẹ̀ àti gbogbo ẹ̀ lóríṣiríṣi. Yẹ́sìkẹ́ ẹ orí ètò náà la wà o. Ṣọwọ́nyá, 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 àjọṣe wa kò ní bàjẹ́.
Ṣíbẹ̀ nílé ọba.
Àjọṣe wa o láyé kò ní bàjẹ́. Àjọṣe wa o láyé kò ní bàjẹ́.
Young Generation Social Movers, ẹ ṣọ́ra dúpẹ́.
Àjọṣe wa o láyé kò ní bàjẹ́.
Ẹgbẹ́ ọmọ Ìṣàgámù, tiwantiwa.
Àjọṣe wa o láyé kò ní bàjẹ́. Àjọṣe gbogbo wa mà ní bàjẹ́. Tẹ́ ẹ bá wojú aago yín, ẹ rí i pé aago 2:30 ti fẹ́ lù, ó kù ìṣẹ́jú 1 báyìí. Níbi eléyìí náà ló máa round it up for today. Ibi náà la máa sọ pé ó dàbọ̀ fóònù. Ẹ̀tún jẹ́ àpàdé tó bá di lọ́la lórí ètò wa ìdóyìn ní Ṣọ́wọ́nyá, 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 àwọ̀ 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 market àbí àwọ̀ market náà ni. Ẹ jẹ́ lọ pé Dr. Yínká Ayéfẹ́lẹ́ kọ́ máa kọrin àkọ́jáde, closing in, closing prayer. Ẹ yẹ ká mọ̀ pé àwọn la máa ń àwọn nípa master wa tó máa ń bá wa kọrin àkọlọ́lé. Ẹ jẹ́ asáré pè wọ́n. Àjọṣe wa kò ní bàjẹ́ o. Àwa la máa wá, ẹ̀yin la máa bá. Ojú tẹ̀ fi wò wá yẹn ò ní fọ́ o, etí tẹ̀ fi ń gbọ́ wa ò ní di. Ibi tẹ́ ti lówó ra data, tẹ́ ti lówó wò wá, Ọlọ́run máa bù sápò. Àbùdí ń tomi, àbùdí ń tọ́lá, Ọlọ́run máa bù sápò ní sí. Gẹ́gẹ́ ìgbà tó máa pàdé lọ́la, ó dìgbà kan náà, ó dábọ̀. Ó máa ró, ó máa ró, ó máa ró. Ó máa ró, ó máa ró, ó máa ró. Agogo ayọ̀ ó máa ró. Agogo ayọ̀ mi ó máa ró. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́. Ibi gbogbo tí mo bá wà, ó máa ró. Lórílẹ̀-èdè Amẹ́ríkà, ó máa ró. Títí dé gbogbo Yúróòpù pátá, ó máa ró. Àti káàkiri àgbáyé, ó máa ró.
Ó dìgbà kan náà, see you, bye.